Ba'da auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi allazi ahyana ba'da ma amatana wa ilayhin nushur. Salatu wassalamu ala ashrafil Muhammad wa ala alihi wa sahbihi wa atba'ihi wa ajma'i wa sallim. Adiyatu minni ilayka ya Rasulullah. Akí Ọlọ́run, ọba tí ó ní kápá lórí ohun gbogbo, ọba tó jẹ́ pé òun ló ṣe gbogbo nǹkan, kábíyèsí Olódùmarè. Akí Ọlọ́run. Mo kí Ọ̀rúnmìlà bá gbọ́mẹ̀rẹ̀gún àtórí ẹni tó sùn wọ́n ṣe òjìji tó ń dorí ìdímèrè, ọ̀run ló mẹ́ni tí ó là. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o, ẹ̀là ìwòrìwò fún gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ohun àbáláyé, ìṣẹ̀ṣe làgbà. Mo kí gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn ọmọ òtù òjìrèbí, gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí wa egun mẹ́rin àgbáńláyé. Mo kí gbogbo àwọn ànábí Ọlọ́run alayhi salatu wassalam. Mo ṣe sallallahu alayhi wasallam fún Rasulullah àdàtúmí ní ilayka ya Rasulullah, àtàwọn àtàwọn sàbẹ́ àtàwọn sàhábà. Òní ni ọjọ́ 10 oṣù kẹjọ ní ọdún 13,065 tó wá bọ́ sí ọjọ́ 13 oṣù kínní ní ọdún 2024. Òní ní ọjọ́ àbámẹ́ta. Aburú kò ní bá wa o, ire ire ló máa máa wá bá wa láṣẹ Olódùmarè. Mo kí gbogbo wa. Ohun tí mo fẹ́ kí a gbé yẹ̀wò lónìí, òun náà ni àkọlé tẹ́ ẹ ti rí yẹn tí mo ti kọ síbẹ̀ wípé rédíò kọ́ ló kù wá kú o, rédíò kọ́ ló kàn ní ọ̀rọ̀ Yorùbá Nation. Rédíò òun kọ́ ni ó ṣe kí ni, òun kọ́ ló kàn ní ọ̀rọ̀ Yorùbá Nation. Tí gbogbo wa bá fi ojú inú wò á rí wípé kò síbi kíbi tá a ti gbọ́ rí tí wọ́n ti gba orílẹ̀-èdè tí wọ́n dá dúró wípé wọ́n wá dá rédíò sílẹ̀, àbí wọ́n ń lọ sórí iléeṣẹ́ rédíò, wọ́n wá ń lọ ń pariwo, wọ́n lọ ń polongo, wọ́n lọ ń sọ̀rọ̀ síbẹ̀, àwọn fẹ́ dá dúró. Kò sí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lọ́wọ́ àbọ́yá kẹ́ ẹ mú ẹ̀rí jáde fún wa kárí, kò sí oní gbogbo àgbáláyé. Eléyìí ọgbọ́n àti kó owó jẹ ni o, ọgbọ́n àti kówó jẹ. Mr. Akíntóyè, àgbàlagbà níyìn, bí wọ́n bá tiẹ̀ gbèrú ẹ̀ wá bá yín, kò yẹ kẹ́ ẹ lè bá wọn polówó ẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ jẹ́ alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ṣé bí gbogbo ọmọ Yorùbá dá owó rédíò tó wà lọ́wọ́ Ọláyọmí Kóìkí tó sì jẹ́ pọ́mọ yín ni, owó rédíò tá a dá ń bo nìyẹn wà? Rédíò station tí a ní a máa ṣe òun dà, àmọ́rí kankan dòní olóní gbogbo ọmọ Yorùbá, ẹ má gbàgbé. Ẹnìkan wá ṣe rédíò wá gbé wá bá yín, ẹ̀yin náà tún wá bá a polówó ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, Mr. Akíntóyè. Kò yẹ ẹ̀yẹ kẹ́ bá wọn fẹnu sí, torí wípé ẹni yìí fẹ́ tajà lásán ni. Gbogbo owó tó bá ra rédíò yìí, ó kàn rà lásán ni, kò gbé Yorùbá débi kankan. Ẹ má dá wọn lóhùn. Kò gbé Yorùbá débi mo pé o dé ibì kankan, kò gbé Yorùbá débi kankan o. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fi Yorùbá Nation sára rédíò náà, kò túmọ̀ sí nǹkan kan o, kò túmọ̀ sí kí ni mo pè nǹkan kan. Ẹlẹ́ẹ̀kẹta, kí ni nǹkan tí wọ́n fẹ́ máa sọ nínú lórí rẹ̀ tẹ́ fẹ́ máa gbọ́? Kò sẹ́ni tó gbé Yorùbá Nation dání lọ́wọ́ tá a wà yìí, àfẹ́ni tó bá ń tàn yín lókù. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n ń broadcast, gbogbo àwọn tí wọ́n jẹ́ agbóhùnsókè sórí afẹ́fẹ́, ta lẹ rí tó sọ̀rọ̀ consign ní Yorùbá Nation mọ́ láti bí ọdún kẹlórí látọdún tó lọ, ta lẹ rí tó sọ ju àwa nìkan lọ, tá a sì ń tẹnu mọ́ lórí BBC, ìkànnì ọmọ Yorùbá. Kò sí ẹni náà tó tún sọ dì sí, òǹkálukú wá ètò míì ṣe ni. So ẹ má jẹ́ wọ́n tàn yín. Ìwọ tó bá ra rédíò náà, ó kàn rà á lásán pé normal radio, bí àwọn normal radio míì, wọ́n ní app rẹ̀, yóò ṣe kínní, a download app di sin app ò ṣiṣẹ́ kankan o. Torí kí ni nǹkan tí wọ́n fẹ́ máa ṣe ń bẹ̀? Ètò wo ni wọ́n fẹ́ máa sọ? Ṣé ní ìṣe tí gbogbo nǹkan ti rí bó ṣe rí yìí ni wọ́n ẹsẹ̀ ni pé kínní? Ẹni yẹn kàn fẹ́ ta rédíò ni. Ẹ má dá lóhùn ọmọ Yorùbá, ẹ má dá wọn lóhùn rárá. Ẹni yẹn kàn fẹ́ ta rédíò lásán.
Tó bá jẹ́ pé ó sọ pé Yorùbá náà ti ṣe rédíò jáde o, wọ́n fẹ́ ta ó tán, Yorùbá Nation tí wọ́n fi kún yẹn òun lèmi ò fẹ́ gbọ́, torí ìtànjẹ pátápátá gbáà ni. Ẹ̀yin náà gbọ́ ohun tí wọ́n sọ, ẹ máa bá wa kà lọ.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé àti lẹ́yìn odi. Nǹkan tí mo wá bá yín sọ báyìí, ẹni Bánjí Akíntóyè bàbá yín, nǹkan tí mo wá bá yín sọ ni pé rédíò Yorùbá Nation ti dé o. Òun lẹ ń wò lórí tébù mi rẹ̀rẹ̀ wọ̀n. Wọ́n ti rà á wá, wọ́n ti kó wá, ẹ bẹ̀ sí ṣètò láti rà á o. Ẹ wádìí má ṣe ń tà. Ọlọ́run ti bá wa ṣe o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa tó bá wa ṣe ọ̀rọ̀ rédíò tó bọ́ síbi eléyìí. Rédíò eléyìí kò ju kékeré, kálukú á lè mú dání lọ sọ́nà oko, kálukú á lè mú sí ọjà, kálukú á lè mú sínú yàrá ẹ̀ kó máa gbọ́. Ẹlòmíràn lè tó bá ta àwọn ọmọdé ẹ̀ lè mú sí pálọ̀ kan máa gbọ́ all day long. Bó ṣe jẹ́ nìyẹn, mo kí yín o.
Àjíṣe bí Yorùbá làárí, ìran Yorùbá ò ní ṣe bí baba ẹnikẹ́ni. Yorùbá Nation Transistor Radio, àkọ́kọ́ ọrú rẹ̀ nílẹ̀ adúláwọ̀, bó ṣe wúlò fún ara ilé ló tún wúlò fún àwọn tó wà lóko. Kódà àwọn aráàlú òyìnbó náà gbẹ̀yìn. Kétékété ni wọ́n ń gbọ́ wa káàkiri ayé. Ẹlẹ́ran ń gbọ́ Yorùbá Nation Radio láàrin ọjà, onímárúwá àti onítẹ̀sí kò gbẹ̀yìn. Oníbejì ní frequency wa lórí shortwave 17735 kilohertz àti 11795 kilohertz. Rédíò alágbèékiri ìyẹn transistor radio tó jẹ́ ti Yorùbá Nation ní kíẹ́rà láti gbọ́ Yorùbá Nation radio station kétékété. Ẹ tún lè download Yorùbá Nation Radio TV app lórí Play Store láti máa gbọ́ wa lórí fóònù yín tàbí kọ̀ǹpútà. Yorùbá Nation Transistor Radio ní FM, SW, AM. Ó tún ní Bluetooth, torchlight. Kódà ẹ tún lè ṣáàjì fóònù yín lórí Yorùbá Nation Transistor Radio. Yorùbá Nation Transistor Radio ń lo sólà, bátìrì àti iná mọ̀nàmọ́ná. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, www.yorubanationradiotv.com tàbí info@yorubanationradiotv.com, WhatsApp +447 3006 40535. Èyí kò ṣẹlẹ̀ rí kí iléeṣẹ́ rédíò kan tún ní rédíò àdáni fún ara wọn. Ìran Yorùbá ní àkọ́kọ́ ọrú rẹ̀. Ìran Yorùbá ló kájú ẹ̀. Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà.
Ṣé ti rí bí ìpolówó yẹn ṣe lọ nìyẹn? Alákọ̀ọ́kọ́, Yorùbá òun ló kọ́kọ́ ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, irọ́ ni. Gbogbo wa náà la mọ àwọn Biafra. Wọ́n ní rédíò àbí wọn ò ní rédíò station, wọ́n ní dọ́là, wọ́n dẹ̀ ń lò. Àkọ́kọ́ nù, ẹ kọ́kọ́ dìyẹn mú pé irọ́ pátápátá gbà òun ní nǹkan tí wọ́n pa lórí yẹn. Ẹlẹ́ẹ̀kejì, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation lọ́wọ́ tá a wà yìí. Má jẹ́ wọ́n tàn ẹ́, má tẹ̀lẹ́nu níbì kankan, má tẹ̀lẹ́nu. Àṣà tó ń lọ tó jẹ́ àṣà ọdún yìí, má gbàfẹ́ nìkankan ní 2024 yìí. Àṣà tó ń lọ ń gbòòrò nìyẹn ń sìn. Má gbà fún ẹnikẹ́ni, má gbà fẹ́nikẹ́ni kí wọ́n tójú ẹ mọ́lẹ̀, má gbà fẹ́nikẹ́ni kí wọ́n tàn ọ́ pé nǹkan kan wà níbì kankan, kò sí nǹkan kan bí kankan. So ọ̀gá ọlọ́pàá wá jáde, wọ́n sọ̀rọ̀ lé lórí pé à òótọ́ làṣà yẹn dá o, àmọ́ káwọn ọ̀dọ́ kí wọ́n má mọ̀ ṣe àṣà yẹn lò débi wípé wọ́n wà máa dá wàhálà lẹ̀. Òótọ́ nìyẹn, wọ́n rí yẹn sọ. Àmọ́ lẹ́yìn ìyẹn ó tán, kò sí nǹkan kan mímọ́, kò tún sí nǹkan mímọ́. Ẹ má lo àṣà yẹn láti fi ṣaburú, mo gbà yẹn. Àmọ́ pé kinní kan wà níbì kankan, má dá wọn lóhùn o, ẹ̀tàn ni o, má gbà fẹ́nìkan kan kó tàn ọ́ jẹ. Kò sí orílẹ̀-èdè tó fẹ́ dá dúró tó gbé rédíò jáde tó sọ wípé òun tà á, kò ṣẹlẹ̀ rí. Gbogbo orílẹ̀-èdè tí wọ́n fẹ́ dá dúró, wọ́n nílé iṣẹ́ rédíò. Àwọn míì wọ́n nílé iṣẹ́ rédíò wọn, àwọn tí wọ́n dẹ̀ ní náà ní Biafra. Torí wípé a fẹ́ dá dúró kìí ṣe nǹkan téèyàn máa ń pariwo lé lórí, téèyàn máa máa broadcast ẹ̀, kìí ṣe, kò rí bẹ́ẹ̀, kò jọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ má dà pọ̀. So ohun tí mo mú wá fún wa nìyẹn ní ṣókí, torí àkókò, wọ́n jẹ́ kẹ́nìkan ní ọ̀tàn ẹ̀.